Àlàbí akíwọ̀n pé wọ́n káàbọ̀ sí àárín wa.
Ká tó sọ pé ó dúpẹ́, ẹjẹ́ gbàgbọ́ sí alhamdulilayi. Àmọ́ lóore, ẹjẹ́ gbàgbọ́ sí alhamdulilayi.
Alhamdulilayi.
Torí èyí ẹ máa ṣàdúrà fún wọn. Irú èyí tó wáyé yìí.
Ìṣọ̀kan la fi ń ṣe pẹpẹ, ìṣọ̀kan ò sì ní jẹ́ ó bàjẹ́. Nígbà tí àwọn jẹ́ mùsùlùkù, mo kí gbogbo àwọn ẹgbẹ́ tí.
Pé colonel, ẹ káàbọ̀ sí eré ètò yìí. Mo wá padà sí orí oní nǹkan òní.
Ìjọba lè máa wọra rẹ̀ lára bàbá. Gbogbo àwọn elders àti leaders APC.
Wàhálà ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó máa tú wa káwọn. Ọlọ́run ràn yín lọ́wọ́, ẹ ṣé o.
Lẹ́yìn yẹn, wọ́n tún ní wọ́n tún gba ẹ̀rọ ata 6 mọ́.
Lẹ́yìn náà, ẹ̀rọ ata 6 náà wà fún àjọ ìyálọ́jà.
Bẹ́ẹ̀ni. Ìyálọ́jà.
Ẹ̀rọ fún ẹ̀rọ ata 6.
Ẹ ṣeun.
Ìyálọ́jà Ìṣọ̀kan local government, owó ₦500,000 fún ẹgbẹ́ ìyálọ́jà ti Ìṣọ̀kan local government tí Honourable Táíwò Olúgà ni wọ́n fi ran ẹgbẹ́ ìyálọ́jà lọ́wọ́ fún ìlọsíwájú ẹgbẹ́ APC. Owó ńlá yìí fún ìyálọ́jà ti Réwọlé local government tí Honourable Táíwò Olúgà tó fi ran ẹgbẹ́ ìyálọ́jà.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
Àmín.
Ọ̀nàrẹ́bù Táíwò Olúga, Olúwa má dá ọ lẹ́bi. Olúwa má dá ọ lẹ́bi. Èmi Sàlùmánà ọmọ olóyè délé, Olúwa má dá ọ lẹ́bi. Alifatiha. Bismillahir Rahmanir Rahim.
Mo dúpẹ́ lọ́wọ́ Honourable Olúgà fún ètò yìí. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fi kún ọgbọ́n àti ìmọ̀ àti òye tó fi ń ṣe ètò yìí. Ní agbára Ọlọ́run, ire ló máa ń tẹ̀lé ire. Gbogbo àdúrà tí wọ́n ti gbà, àdúrà tí wọ́n máa gbà, àtẹ́lẹ̀ tí wọ́n tún gbà lẹ́yìn òní, gbogbo ẹ̀ ó máa mú ẹ o. Mo wá rọ ẹ̀yin èèyàn wa, ẹni tó ṣe eléyìí kò ní ṣe pé ó ṣe sàárà o, ó fẹ́ kí ẹ ní nǹkan tẹ́ máa jẹ, tẹ́ máa máa mú ni. Táwọn kan yìí bá tẹ̀ yín lọ́wọ́, ẹ lò ó dáadáa o. Ẹ má fọkàn sí pé tó bá tó di ọ̀la àbọ̀dún tó bẹ̀ máa tún wá kan ilẹ̀kùn ẹnu ọ̀nà rẹ̀, torí pé bó ṣe wà yìí kò lè kárí gbogbo wa. Ẹ̀yin tí ò bá gbọ́dọ̀ yín ní ọ̀tẹ̀ yìí, ẹ má fi ṣèbínú, ó sì máa dé ọ̀dọ̀ yín ní agbára Ọlọ́run. Àdúrà ní kẹ́ máa fi ran Honourable Olúgà lọ́wọ́, kẹ́ máa fi àdúrà ran ẹgbẹ́ APC lọ́wọ́. Wọ́n sọ pé yiniyini kẹ́ni ṣèmí ní agbára Ọlọ́run. 4 plus 4, 4 plus 4, bó ṣe máa rí nìyẹn. Onímọ̀lẹ̀ ń gbọ́, ilẹ̀ ń gbọ́, àṣẹ gùn.
Ẹ̀wọ̀n ẹ tún gbé wọn papọ̀. Ìwọ́n tó bá sí inú àwọn chairman yìí kò ń bẹ èwo la bẹ́ sí káwọ̀.
Mo kàn fẹ́ dúpẹ́ ní pé ẹ ṣé pé ẹ fún mi lóore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́, láti lè jíṣẹ́. Mo dẹ̀ fi ń dá wa lójú wípé gẹ́gẹ́ bí ẹgbẹ́, wípé ẹgbẹ́ wa a ó túbọ̀ máa làmì, á máa làkàkà pé ẹgbẹ́ tẹ̀síwájú, àti pé ní pàtàkì jùlọ èrè ìjọba tiwantiwa ó dọ́dọ̀ tonílé, tàlejò, olórí àti mẹ̀kúnnù. Tá a bá ní pé nǹkan tó ń pè ní ìjọba tiwantiwa ń tó mì ní wípé àjọ ń ṣe, ẹ̀yin lẹ rán mi, mo dẹ̀ wá jíṣẹ́ fún yín. Ìtumọ̀ ìjọba tiwantiwa nìyẹn. Ẹ lè pè mí pé ń báyìí la fẹ́. Àwọn iṣẹ́ pọ̀ tá a ti ń ṣe Tó jẹ́ wípé ó dáa kí n sọ ńgbà tí àwọn àgbààgbà ẹgbẹ́ wà ń bí. Commissioner for Finance wà ń bí, ẹ̀gbọ́n mi ni wọ́n, Balógun ní Ìrẹ́wọ̀ Ayédáadé Ìṣọ̀kan, àwọn ní Balógun ìjókòó àwọn Mùsùlùmí. Mo kí yín, ẹ ṣé, ẹ má bínú. Àwọn iṣẹ́ tó wà tá a ti ṣe ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, ó dáa kí n sọ lẹ́yìn eléyìí tá a ti fojú rí lẹ́nìí ní Ìkòyí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ń kọ́ kíláàsì méjì lọ́wọ́ àti ọ́fíìsì àti ibi tó ń kẹ́rù sí, store náà ń pè ní Muslim Grammar School. Wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, a máa ṣí ní tá a bá ti wọ ọdún tuntun lágbára Ọlọ́run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, transformer ń lọ sí farm settlement ní Orílẹ̀ Òwu. Wọ́n ti ń ṣe é, wọ́n ti jọ sọ. Gbogbo ń tà ń ṣe yìí kì í ṣe nǹkan tó máa pẹ́ ó mì pé ká tó rí òpin ọdún yìí. Ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní lọ́wọ́lọ́wọ́ báyìí, tá a bá lọ sí Òde Òmù ní àdúgbò kan níbẹ̀, primary health care, ara iṣẹ́ tá à ń ṣe ni wọ́n renovate ẹ̀, tó jẹ́ pé àwọn aláboyún wa wá rí. Lẹ́yìn eléyìí tá a wá ṣe lẹ́yìn, ọ̀kadà tá a pín ó jẹ́ 70, 70. Freezer tá a pín fún àwọn èèyàn wa ó jẹ́ 45. Ẹ̀rọ ìránṣọ ó jẹ́ 15. Dryer ó jẹ́ 15. Check tá a fi fún àwọn ìyálọ́jà wa pé ká fi support wọn, àwọn ìyá wa tó ń ta ewédú, ata, nǹkan nǹkan tí ò pọ̀, tó yẹ pé tó bá rí 10,000, 20,000, wọ́n á tọ́jú ọmọ, wọ́n á tọ́jú ọkọ, wọ́n á tọ́jú ilé, tó jẹ́ pé wọ́n fi ń ra ọjà láti ní káwọn ìyálọ́jà pé kí wọ́n fi máa ṣe. Mi ò gbá padà, mo fún wọn ní o, kò ń ṣe pé mo yá wọn àbí pé kí wọ́n sanwó èlé. Mo ń sọ nítorí pé àwọn aṣojú gómìnà wà ń bí àti pé alága ẹgbẹ́ wa wà ń bí, kó má di pé yóò di ọ̀la àwọn kan lọ bá wọn pé ntí rep yín fún wa, wọ́n wá gbẹ̀wé wá pé wọ́n ní ká gbà padà. Rárá o, ṣùgbọ́n kí wọ́n lò ó dáadáa. Mo rọ̀ wọ́n nítorí Ọlọ́run. Àdẹ̀ fi tẹgbẹ́ ṣe pé ẹgbẹ́ APC nìkan, torí ẹ̀ la ṣe sọ wípé association àwọn tó ń ṣe wọn ilé àwọn ilé gbogbo local government exco àti gbogbo àgbà ẹgbẹ́ tó kù, gbogbo ibi tó bá yẹ kó dé, àwọn alága pátì wa ní Ìrẹ́wọlé Ayédáadé Ìṣọ̀kan, eléyìí tí alága Ramoni lead ẹgbẹ́ wa níbí, alága mi ní Ìrẹ́wọlé Arínì àti alága mi Ọ̀ṣúnlákin ní Ìṣọ̀kan, wọ́n á jókòó, wọ́n á foríkorí, á tún wò ó pé tá a bá tún fẹ́ ṣe next one, báwo ni ká ṣe mú un. Ṣùgbọ́n mo rọ̀ wá pé kí gbogbo wa ká farabalẹ̀, ká dẹ̀ máa fi àdúrà ti ìjọba wa, ká máa fi àdúrà ran ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ pé kí àlàáfíà tó ń jọba kó má ṣe dàrú, pé dànù àwa tá a rán níṣẹ́, kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti padà wá sí ilé. Lẹ́ẹ̀kan sí, mo kí wa, a kú àtàárọ̀, a kú òòrùn, a kú ìdìde, a kú ìnáwó, a kú ìnára, a kú àfọmọnìyàn ṣe. Pàtàkì jùlọ, mo kí alága ẹgbẹ́ wa láti state pé wọ́n ṣe tí wọ́n dìde tí wọ́n wá rí eléyìí tá a ṣe lẹ́yìn. Mo kí wa, ẹ ṣé, adúpẹ́ o. Àrìnàkóre àkòyà ibi láyọ̀ la máa délé wa o, lágbára Ọlọ́run.
World women leader.
Ìrẹ́wọlé Ayédáadé Ìṣọ̀kan.
All world women leader, káwọn náà máa bọ̀ wá pápápá. Ààrẹ tọ́nu sọlọ́kùn sáré pé Honourable Olùgàgàn ó ti dìde dúró láàrin yín. Ẹni tá a pè ó ti pè Bọ́lá Òwu sọ́tidé. Ọlọ́run ṣeun, èmi rò pé Bọ́lá Òwu ti òwu rè torí pé òun la kọ́ dá. Ẹ dákun, ẹ̀yin obìnrin bá a pè yẹn, ẹ̀yin ní ká dúró tí wọ́n pè yín ṣe ẹjọ́. Ẹ má jẹ́ kẹ́lòmíì ó dúró sáàrin yín. Ó dàbí ẹni báwọn obìnrin ń gbọ́ tí wàá jà wọn ọkùnrin lọ. Ọkùnrin tẹ̀kan bá a ṣe wí tó àbúrò wọ́ọ̀dì chairman kò kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn rárá. Ọ̀kadà rẹ̀ àgbà máa gòrò, ó dúró ti abó ń bàbá yìí. Nígbà tí àwọn alága Ìrẹ́wọlé, alága Ìṣọ̀kan àti alága Ayédáadé, àwọn tí kì í bá àwọn èèyàn tiẹ̀ dáhùn ṣebí tó bá ń gbọ́kadà á rẹ lẹ́sẹ̀ bá fi gbé ọ. Àbíbò wa ní báyìí ẹ tí ọ̀gbọ̀kadà ó sàgbọ̀kadà náà ni.
Bàbá wa méjì ń ṣe ojú wọn, bàbá wa Haúsá àti Balógun ti ìlú Gbọ̀ngàn tí wọ́n ṣojú wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Mo kí gbogbo àwọn alága wọ́ọ̀dù lórí ìlú lónìí, mo kí àwọn women leader, youth leader. Bákan náà, mo kí senatorial woman leader wa, Wọ́n wà lórí kalẹ̀. Mo kí àwọn ìyálọ́jà wa, gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, mo kí wọn. Mo kí àwọn onímọ̀ ìròyìn, mo kí gbogbo àwọn agbófinró, mo kí ẹgbẹ́.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a ní ọ̀nàrẹ́bù tó rántí àwọn tó dìbò fún un, tí kò fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹ n tó ń bá tàbí n tó ń rí l'Àbújá. Ìkan ni kó dọ̀nàrẹ́bù, ìkan ni kó ronú kan ọmọnìkejì tó gbé ẹ débẹ̀. Kò sẹ́ni tí nǹkan yẹn kàn lónìí tí ò ní ṣàdúà fún. Gbogbo ayé ló dẹ̀ máa ń gbàdúà pé kí àyípadà rere kó dé bá ìgbésí ayé òun. 20 ni iye ẹni tó pín nǹkan fún o, 100 ni iye ẹni tó pín nǹkan fún o. Ǹjẹ́ ìgbésí ayé rere kò ti dé báwọn yẹn? So ojú tí mo fi wò ni pé irú ẹ̀ lọ́lọ́run á jẹ́ ká máa rí gẹ́gẹ́ bí ọ̀nàrẹ́bù.